Ìwé Mímọ́ ní kó wá Olúwa lùgbà kó yóò rí. Í kò dé ké sí lùgbà ké lítòsí. Kó máa jẹ́ pé ìgbà kan bá ti jìnnà réré, kẹ́ a yóò gbóhùn rẹ lọ ṣẹ̀ yá ké ya sí Olódùmarè. Nínú ìwé wòlíì Àìsáyà orí 65, ẹsẹ̀ 6 lébẹ̀. Ní màmọ̀ràn ó mú kọ́ ọ gẹ́gẹ́ bí ọnìkan. Wó ìgbà kan ẹ bọ̀, wàá wá Olúwa, kọ́ dé a yóò rí. Lọ ẹtọ́ lójoojúmọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ lékété bí lọ ti gbọ́rọ̀ Ọlọ́run, òye gbóhùn Ọlọ́run, kó ké sí ọ sùgbàlà, kó ké sí ọ sùrònúpìwàdà. Kọ́ ọ tẹ́tí, kọ́ wọ́n fẹ́ gbọ́, wí ayé yìí kọ́ wá bá, wọ́n fẹ́ gbádùn ayé rẹ ni, ó wàá jayé orí rẹ, wé mẹ̀yìn ọ̀la. Inú ewu lọ ẹ́ o, inú ewu torí pé àǹfààní kan ní ẹ sí níbẹ̀, ẹ yà sí níbẹ̀ títí láéláé. Ilẹ̀kùn àǹfààní kan bá ṣí sílẹ̀, ẹ ṣí títí ayérayé kí ilẹ̀kùn àǹfààní yà. Òun lọ́lọ́run mú yá rọ̀ ọ́ lónìí o, wí kó wá Olúwa lùgbà kó yóò rí. Í kó ké sí lùgbà ké lítòsí rẹ, kó bá yọ gbọ́ ohùn rẹ̀. Ní àǹfààní kan bá ti ní líkété ògbà, kó bá ké sí ọ, kó gbọ́, kó tẹ́tí, kó retí ohun kan Ọlọ́run fẹ́ kó ṣe. Ṣùgbọ́n àrè yóò tẹ̀lé, àyè ọ̀ tẹ́tí sọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà kan yà bọ̀ náà o, wàá fẹ́ ké sí Ọlọ́run Olódùmarè. Ọlọ́run á ò mọ̀ ọ́ rí. Ọlọ́run á sì kọkàn ó. Nírú àkókò kan yà lọ́ọ́lọ́ọ́ bá ọpọlọ rẹ̀ ti pé, wẹ́ẹ̀ ṣàrìsàn, hàn so sẹ̀rẹ̀ rọ̀ ní àsìpítù. Ọlọ́run ti ké sí ọba, kó ké sí ọba, wẹ́ẹ̀ sí lójú ikú. Irú àkókò gan-an lọ́mọ yẹni ní ẹ kó dá Ọlọ́run lóhùn. Í kó wá Olúwa lùgbà kó yóò rí. Í kó ké pé lùgbà kó ti lí tòsí. Kò jẹ́ pé ẹ lárọ̀ọ́wọ́tó. Ogun ayé lùgbà mọ́rìn, ó dé bànìyàn lójijì. Olòmíràn ajá kó dúró, á dúró dùgbà ọjà, á kẹ́tì kọ́ra, á dúró dijọ́ ọjà, kẹ́tì kọyìn ọjà, á dúró dùgbà òṣòro, kẹ́yìn tí a ké sí Olódùmarè gbọ́nmọ́, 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 gbọ́nmọ́. Ṣé ọ̀nì kẹ́ ẹ gbóhùn Ọlọ́run tẹ́lẹ̀? Ọ̀nì kẹ́ ẹ mọ bọ́lọ́run ti bá ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ọ̀nì kẹ́ ẹ mọ kọ́lọ́run bá ṣẹ́jú sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé òní lè ṣe àyà wá Ọlọ́run ní àpàpàǹdodo? Ké sí bá o, wí Ọlọ́run wí kẹ́ ṣẹ́nu rẹ, wo fẹ́ ronú padà ẹ̀ṣẹ̀ rẹ. Torí pé kó bá tẹ̀síwájú nù gbé ayé kò í gbè ní, láì ronú padà, láì tẹ́tí sọ̀rọ̀ rẹ̀, láì ṣe àtúnṣe ayé rẹ, lùgbà kó ti yóò rí bá, lùgbà kó ti yọ gbẹ́bẹ̀ bá, á léwu lọ́pọ̀lọpọ̀. Torí pé Bíbélì wí bá nínú Ìṣe Àpọ́stélì orí 17, ẹsẹ̀ 30 àti 31 lébẹ̀. Nítorí pé Ọlọ́run ti yan ijọ́ kan, ó dẹ̀ ti mú ìdájọ́ lé ọkùnrin nì, ọkùnrin kan ṣoṣo kó á, kó kú fún ẹ̀ṣẹ̀ ra, kó dé jíǹde, torí pé Ọlọ́run ti fún lórúkọ kó ju kété orúkọ lọ, ògbẹ́ ẹ̀ láà ṣe òdájọ́ kété ẹ̀ṣẹ̀ ọmọnìyàn. Lónìí bá o, wọ́n mẹ́ṣẹ̀ ṣeré, wò yín mú sí ọ̀rọ̀ Ọlọ́run, wò yín mú sí ìránṣẹ́ rẹ̀, kété ẹ̀ wòlíì kan Ọlọ́run rán sí ọ, bóyá kékeré ni àbí ńlá, kété rán pátápátá lomi pigi, títí débi èyí kan ti gbọ́ lọ́ọ́lọ́ọ́ bá, wo mú mi pigi àbí, èké lọ ní, àtàmọ̀ràn. Ikọ̀ wá Olúwa lùgbà kó yóò rí. Ikọ̀ òde ké sí lùgbà ké lítòsí. Ikọ̀ ọ̀nìyàn búburú, ikọ̀ kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ o. Ìgbẹ̀lì yà rí àánú gbà. Wá lónìí fún ìgbàlà ọkàn rẹ. Ẹ ṣe kọ́ wa fún jẹun jẹun, fún àkàrà àti búrẹ́dì. Wá, ẹ ṣe kọ́ wa fún òmùgbòòrò ọrọ̀ ajé rẹ. Olòmíràn àwọn wá lọ́rùn. Àìkété orí òkè tí a nùkún yí ká, ṣì wò ronú padà. Ṣé wọ́n kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀? Ṣé wọ́n wá ojú rere rẹ̀ fún ìgbàlà ayérayé rẹ? Ṣé wọ́n lépa ibi kan tí a lo ayérayé rẹ? Ìlọ ẹtọ́ lọ ẹtọ́ mo wí hàn, ikọ́ bá bó ṣe pé wọ́n tú ọ̀nìyàn bí, ẹ yọ̀ rí ìjọba Ọlọ́run kó ti wù kó gbọ́n tó, a gbọ́dọ̀ tún ọ bí kó tó yọ̀ yí ọ̀nà ìjọba Ọlọ́run. Wá Olúwa o, lùgbà kó yóò rí àwé, kẹ́ máa dèyìn eré yìí, kẹ́ máa di pé òkà àbámọ̀ lọ́rẹ̀ á ti bọ́ ẹnu rẹ. Bí aródùgbẹ́ o, kí mi ti wá Olúwa, kí mi ti ṣe àtúnṣe ọ̀rọ̀ ayé mi. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni máa wí, mi à wí òmùrìn. Ikọ̀ wá Olúwa, lùgbà kó yóò rí, ké sí Lùgbà kó tì nítòsí rẹ bá o. Ire o.